Ẹ kú dédé àsìkò yìí o, gbogbo ọmọ Yorùbá, àwa ọmọ káàárọ̀ òjíire bí. Èmi ọmọ yín náà ni, èmi ọmọ yín Ẹwà Àṣà. Èmi lọmọ olówó òdùrú, ọmọ ajífẹgbẹ́ṣeré, ọmọ ajífọjọ́ gbogbo dáa bí egbin. Ara òru kì í rọ́rọ́, òru ò lóṣó, bẹ́ẹ̀ lòwò lájẹ́, àmọ́ àwí ìmẹ́nu kúrò ní tòwó. Agboolé bàbá tó bí mi lọ́mọ lágboolé Ajíbódù. Bẹ́ẹ̀ sì lèmi lọmọ ọdún lámì, ọdún tó lápẹẹrẹ. Orúkọ tèmi a sì máa jẹ́ Ìtùnú Olúwa ọmọ Àjàlá. Ètò yín kan náà yìí mo mú wá sójú ìwòran yín, ètò yín, ètò wa, ètò Ẹwà Àṣà. Lẹ́yìn ìgbà tí ọlọ́mọkùnrin bá ti san owó ìjọ yẹn àti owó ìṣẹ́gìrì lèékánná, nígbà náà ni àwọn ẹbí ọlọ́mọbìnrin ni wọ́n ó kọ gbogbo ẹrù ìdáná tí àwọn ẹbí ọkọ rà láti wá fẹ́yàwó. Láyé òde òní bákan náà, a sì tún ń ra ẹrù ìdáná o, ṣùgbọ́n ó kàn yàtọ̀ sí bá a ṣe mọ́ ṣe láyé àtijọ́. Lẹ́yìn eléyìí ni ìgbéyàwó wa bẹ̀rẹ̀ ní pẹrẹwu láàrin lọ́kọ àti láyà. Ṣùgbọ́n kó tó wá di ọjọ́ ìgbéyàwó gangan, ní ọjọ́ ìgbéyàwó kọ̀la, ní ilẹ̀ Yorùbá à ń pe kinní kan ní alẹ́ rẹ̀bẹ̀. Kí ni Yorùbá ń pè ní alẹ́ rẹ̀bẹ̀? Òun ni àwọn olóyìnbó ń pè ní Spinsters Night. Ṣùgbọ́n láyé òde òní a ti yí gbogbo rẹ̀ padà. Kàkà kí ó jẹ́ ti ọlọ́mọbìnrin, òun la fi ń ṣe tọlọ́mọkùnrin lóde òní tá à ń pè ní Bachelor's Eve. Ní alẹ́ rẹ̀bẹ̀ yìí tó jẹ́ alẹ́ ọjọ́ ìgbéyàwó kọ̀la, níbẹ̀ ni gbogbo àwọn ọ̀rẹ́ ọlọ́mọbìnrin tí wọ́n ti péjọ, wọ́n ṣe àríyá àti ètò tó yẹ kán ṣe fún ọlọ́mọbìnrin títí ilẹ̀ ó fi mọ́. Nítorí wípé láyé àtijọ́, ìwúrí ńlá ní ti ìdílé ọlọ́mọbìnrin òun ló pọ̀ jù, bẹ́ẹ̀ sì ni ayọ̀ wọn ló pọ̀ jù, nítorí wípé gbogbo àjọyọ̀ yìí inú ilé àwọn ọlọ́mọbìnrin ló ti gbọ́dọ̀ pọ̀ jù, pàápàá ọlọ́mọbìnrin tá a bá bá nílé. Àyè ọ̀tọ̀ tún ni àyè ìbálé wà nínú ìgbéyàwó láyé àtijọ́, nítorí pé ọlọ́mọbìnrin tá a bá bá nílé, ó ní àwọn ètò tí àwọn òbí ọlọ́mọkùnrin gbọ́dọ̀ ṣe nítorí tìbálé. Bí ayọ̀ àwọn ọlọ́mọbìnrin ṣe máa ń kún lóde òní tí wọ́n bá ń ṣègbéyàwó, ayọ̀ yìí màmá ń pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní ayé àtijọ́. Pàápàá jùlọ ìwúrí ló jẹ́ fún ọmọbìnrin tí a bá bá nílé. Ìwúrí ló sì tún jẹ́ pẹ̀lú fún ìdílé àwọn ọlọ́mọbìnrin àti fún ìdílé àwọn ọlọ́mọkùnrin. Àmọ́ ṣá onídàkejì ẹ̀wẹ̀, ọmọbìnrin tí a bá bá pẹ̀lú ìbálé, ohun ìbànújẹ́ àtohun ẹkún mà ní nínú ilé àwọn ọlọ́mọbìnrin. Bẹ́ẹ̀ sì ni pẹ̀lú nínú ilé àwọn ọlọ́mọkùnrin, nítorí wípé ohun àbùkù ló máa ń jẹ́ fún wọn. Pàápàá lọ́pọ̀ ìgbà ó máa ń jẹ́ ohun tó máa ń la ẹ̀mí lọ. Ìbálé, ìbálé, ìbálé. Ẹ wò ó, ẹ má jẹ́ ń dé tàn pẹnu. Ọ̀rọ̀ ìbálé yìí màá tún máa mú wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ nígbà mìíràn. Ẹ jẹ́ kí n máa fèyí ṣe lọ. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà sì ni wọ́n mọ̀ bá. Ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. Kó tó tún dìgbà mìíràn tá a tún máa pàdé, ó dìgbà.